Irú case yìí kì í ṣe case tá a sọ di ọdún 1, ọdún 2, ọdún 3. Gbogbo ẹ̀rí tẹ́lẹ̀ ní ẹ̀mọ́ wákàkiri Evidence ti wà pé òun ló ṣiṣẹ́ yìí.
Ó ti pé yìí. Ẹlẹ́sẹ̀ sì jẹ́wọ́ pé lóòótọ́ lòun gé e.
So tó bá wá rí bẹ́ẹ̀, one, a fẹ́ kí ẹjọ́ yìí wá kó má pẹ́ tẹ́fi dájọ́. Ẹ̀ẹ̀kejì, gbogbo ìdájọ́ tẹ́ bá fún àti ìdájọ́ ti ṣẹ̀ríà ni o àti civil law ni o, ẹni tó bá pààyàn ká pa ni. Bàtí irú ọ̀nà tí ọmọ yìí pa arábìnrin yìí, ó kó nira bá a. Bóun náà bá tẹ̀ kú, àrò adájọ́ tí ó bá dájọ́ náà kó kó ìnira bá arákùnrin yìí, kó jẹ ìrora, kó jẹ ìnira.
Mi jẹ́.
Ẹ wo láìpẹ́ yìí ní Gombe, wọ́n dájọ́ kan bẹ̀. Adájọ́ ẹ̀ ní ẹni báyìí òun fún ní iye ẹ̀wọ̀n báyìí torí pé kí ni ó gé ẹnìkan lọ́wọ́ lọ́rùn ọwọ́. Ó fún ní iye ẹ̀wọ̀n báyìí. Ó wá ní kì í ṣe ẹ̀wọ̀n nìkan, ó ní kó tó wẹ̀wọ̀n déédéé ọrùn ọwọ́ ọ̀tún tó gé ẹni òun kan gé tiẹ̀ náà kan ṣe àlọ́jù sẹ́wọ̀n.
Àgbà Dr. Samaatul Imam, àbáwá ìmáàmù àgbà àti gbogbo àwọn àìmọ̀ tó fi dérí gbogbo tí ń jẹ́ mùsùlùmí àti gbogbo àfáà lọrin lápapọ̀, kọ́dà àti àwùjọ àgbáyé, àníjìká kọ́ kárọ̀ kálukú wa ká sì ṣe ìbánikẹ́dùn fún wọn. Ayakumullah tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bá ti gbọ́ pé ìkómọ ni. Ibẹ̀ ni àmọ́ arákùnrin yìí ti fi fóònù pé kọ́dà àwọn tí mẹ́ńbẹ̀ ní kọ́dà kò dúró jẹun tí wọ́n gbé fún un tó fi dìde láti lọ́ọ́ dá ìpè ọmọ ìyá ọdẹkùnrin yìí lóhùn. Alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin. اللهم صل على سيدنا محمد الفاتح الخاتم الناصر الهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Àjùmọ̀ mùsùlùmí káàkiri gbogbo àgbáyé títẹ̀ tí ń gbọ́ wa, tẹ̀ tí ń wò wá, ìjókòó yìí ni ìjókòó àwọn àfáà àpapọ̀ ogun tí ń jẹ́ àfáà nílọrin bí tí ń ṣàmójútó bí ètò Ìlọrin ṣe ń lọ dáadáa àti bí ó sì tún máa lọ dáadáa. Yóò là ń pè ní Rabitatul Ulama'i li Himayati Turathi Ìlọrin al-Islami, ilé ìbò League of Scholars Protecting Ìlọrin Islamic Heritage, lábẹ́ alága wa Sama'atu Sheikh Alhaj Murtada Yusuf Ọlọ́pọ̀ Ẹwà tí wọ́n bẹ nílòpọ̀ pẹ̀lú mi ní àárọ̀ tòní. Èmi tí ń sọ̀rọ̀ ní Alhaji Abdulhamid Ọlárẹ̀wájú Kamil Anífowóṣe tí ogun ẹ̀mọ̀ sí Imam Jẹ́ntù, àti ń jẹ́ sẹ́kẹ́tìrì fún Rabitatul Ulama yìí Kwara yìí. Ìjókòó wa lónìí, àjò ń torí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìlú báyìí tó ṣe pàtàkì, tó kó oríṣiríṣi ayé àti àbùkù bá ìjà àfà tí tó ń kó bá ìjẹ́ ọmọ Ìlọrin táwọn ò sì ní gbà orí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí orúkọ wa pípé Rabitatul Ulama'i li Himayati Turathi Ìlọrin al-Islami yìí. Ìlọrin táwọn mẹ́ yìí, tùrọ́fù pọ̀ tó jẹ́ àwọn àjogúnbá àti àwọn iṣẹ́ ńláńlá táwọn àbá wa ti ṣe tí wọ́n sì ń ṣe dòní. Ìjọba yìí ní mójútó gbogbo ẹ̀ ní àpapọ̀ gbọ́ wà fà. Àyíǹda ọ̀rọ̀ mi padà sọ́dọ̀ alága wa fún Rabitatul Ulama, wọ́n ṣe tàrífù ẹgbẹ́ yìí lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú àsìkò pẹ̀lú bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin àti ọgbà gbogbo rẹ̀, ṣéèhù ṣéèhù ṣéèhù, wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Falyatafaddal mashkuran min hayakumullah.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين. A kí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò wá tẹ́ sì ń gbọ́ wá. Gẹ́gẹ́ bí n tí sẹ́kẹ́tìrì mi sọ nísìn, rọ́bìtọ̀ tí wọ́n dákọ̀ yìí ó yàtọ̀ fún Council of Ulama. Ìjókòó tó ga jù yẹ́nyẹ́ nínú ìlú àti Kwara lápapọ̀, Council of Ulama ni. So Rabitatul Ulama li Himayat Turas Ìlọrin al-Islami.
Àwọn àṣẹlẹ̀ kan ló ṣẹlẹ̀ lọ́lọ́run fi ní kó wá sáyé ní pẹ̀lú àṣẹ ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول
ولا quwwata
إلا بالله العلي العظيم.
Ọlọ́run má dààmú bàbá náà.
Àmín.
Ìrìn àjò tán wà, Ọlọ́run sábà sẹ́rí wọn láyọ̀, kó má bàlújẹ́ kan tó dé, kó sì má bàjẹ́ nígbà tán bá dé, kó má bà wọn náà jẹ́. Gẹ́gẹ́ bí ìka rọ́bìtọ̀ yìí, a dúpẹ́ fún Ọlọ́run. Ó ti ní àwọn oríṣiríṣi nǹkan tí a ti gbé ṣe bàtí gbogbo yẹn kó la nídìílé ni.
Àwọn èyí ti ń ṣe àṣeyọrí.
Ní àṣeyọrí, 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 Ọlọ́run ti ní kí kó wáyé.
Alhamdulillah.
So lórí ìta torí ẹ̀ jókòó, Sheikh Kamil níbẹ̀, mo fẹ́ kẹjì ká tètè lọ ẹnu báwọn èèyàn ṣe gbọ́ ń pa kí ni jẹ́ rọ́bìtọ̀, eléyìí náà ti tó.
Jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, ọ̀rọ̀ tí àtòrí ẹ̀ wá lónìí, gẹ́gẹ́ bí alága ti wí, òun ní ọ̀rọ̀ ọmọdékùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Abdulrahman, tán ní ọmọ àdúgbò kan ní ìdí ìsìn nísàlẹ̀ kòtò ní tá a gbọ́ wípé òun pẹ̀lú Hafsat Muhammadu Awwal wọ́n pàdé lórí ẹ̀rọ ayélujára tó pè ní Facebook ní kí n wọ̀ ọ́. Lẹ́yìn bẹ́ẹ̀, àmọ́ olùsá ní ìwò ní ti ń pa wọ́n pọ̀ bọ̀ lọ́rọ̀ ni àbí ní àsìkò ni. Àmọ́ tá a gbọ́ ni pé ní ọjọ́ yìí tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ọmọbìnrin náà ń bẹ ní ìjókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kan àbá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kan níbi ìnáwó kan tí wọ́n ń ṣe, gẹ́gẹ́ bá ti gbọ́ pé ìkómọ ni. Ibẹ̀ ni àmọ́ arákùnrin yìí ti fi fóònù pé kọ́dà àwọn tí ń bẹ ń bẹ ní kọ́dà kò dúró jẹun tí wọ́n gbé fún un tó fi dìde láti lọ́ọ́ dá ìpè ọmọdékùnrin yìí lóhùn. Àṣẹ̀wọ́n àṣẹ̀yìnbọ̀, nígbà tí ó fi kú òun bẹ̀ tán, láàrin 30 ìṣẹ́jú ni, wákàtí kan ni, wákàtí 2 ni, jù bẹ́ẹ̀ lọ ni, àlọ́ ní oye àwọn tó wà ń bẹ̀ rí wọn ò rí àbọ̀. Àìrábọ̀ yìí fún wọn lára tó bẹ̀ gẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí pé nọ́mbà fóònù rẹ̀, nọ́mbà rẹ̀ ọkọ̀ sígbà kan lọ ń gbọ́ ya ọ̀lọ́mọ́. Eré ni àwàdà ni, eré ni àwàdà ẹlẹ́dùn kan. Nígbà tí ó máa fi tó ìrọ̀lẹ́ síjọ́ kejì, wọ́n fọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí. Gẹ́gẹ́ gbogbo yín náà ti gbọ́, kálukú àná ló ti rí lórí ẹ̀rọ ayélujára, kò ní ìdíkàyẹ̀ tó máa tún náà ní ìbẹ́ púpọ̀ mọ́. Lásìkò tán, wọ́n padà bá a pé ọmọdékùnrin yìí, gẹ́gẹ́ bí sí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe nígbà wọ́n sì wádìí jinlẹ̀, wọ́n rí i pé ọ̀dọ̀ rẹ̀ náà lọmọbìnrin yìí lọ, ibẹ̀ náà lọ́lọ́run ti tán ọmọbìnrin yìí dé sí. Ó sì ó débẹ̀ síbẹ̀ tán, ọyọ ọ̀bẹ, ọyọ àáké, ọyọ àdá, okùn wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, erí lọ́tọ̀, ẹsẹ̀ lọ́tọ̀, apá lọ́tọ̀, oríṣiríṣi ìró la gbọ́. Àwọn tó ní oge kékèké, àwọn tó ní ọfà nǹkan ọmọbìnrin rẹ̀ fa sígbáyà rẹ̀ kan, kálukú lẹ́nu kan tó lábẹ́ lónìí pé ó kun òkú ọmọdébìnrin yìí wẹ́wẹ́wẹ́, gẹ́gẹ́ bí tí àwọn ọlọ́pàá gbé jáde nínú rìpọ́ọ̀tù wọn. Pẹ́pẹ́ yẹ kóun tẹ̀ ń sọ wípé nígbà ọdọ́dọ̀ òun ikọ̀ asthma ni ó ní challenge ni, ikọ̀ asthma yẹn ló gbé e, gbàtí ikọ̀ asthma wá gbé lọ́wọ́ kú, gbàtí ikọ̀ asthma wá gbé tó wá kú, wọ́n wá jókòó ẹran àbí ti àgbò ló fi wá jẹ́ pé kókun ní ọ̀sẹ̀ kù. Arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Abdulrahman yìí, àwùjọ aláàfáà ló wà, ń pera rẹ̀ ní àáfàá. Kódà bí ó yẹ pé lọ́dọ̀ ọgbà àwọn tá à ń jẹ́ àáfàá náà lù yìí, àwọn ọ̀mọ́. Àmọ́ ń bọ̀ sí pé kálukú náà ibi tí ààyè gba arọ́ dé nísìnyí lágbàáyé, kálukú ọ̀sán sọ pé àáfàá lòun. Alága wa, akáràmàkàlà, ọ̀rọ̀ yìí ẹ kọ́kọ́ ní ìdíkẹ́ ṣe àtàzí àfọ̀n bàbá ọlọ́lá wa bàálù lọ́rin aláti bá wọn kẹ́dùn, torí pé irú ìtọ́sẹ̀lẹ̀ yìí mọ̀ pé inú ìbànújẹ́ ní àbọ̀ wọn wà báyìí láti máa gbọ́rú ẹ̀. Bàbá wa àgbà Dr. Samaatul Imam, bàbá wa ìmáàmù àgbà àti gbogbo àwọn àìmọ̀ tó fi dérí gbogbo tí ń jẹ́ mùsùlùmí àti gbogbo àfáà lọrin lápapọ̀, kọ́dà àti àwùjọ àgbáyé, àníjìká kọ́ kárọ̀ kálukú wa ká sì ṣe ìbánikẹ́dùn fún wa. Hayakumullah. Àgbà Dr. Samaatul Imam, bàbá wa ìmáàmù àgbà àti gbogbo àwọn àìmọ̀ tó fi dérí gbogbo tí ń jẹ́ mùsùlùmí àti gbogbo àfáà lọrin lápapọ̀, kọ́dà àti àwùjọ àgbáyé, àníjìká kọ́ kárọ̀ kálukú wa ká sì ṣe ìbánikẹ́dùn fún wa. Hayakumullah.
Ṣé rí n tó bà nínú jẹ́ púpọ̀ ní pé almujirim, ẹni tó dẹ́ṣẹ̀ yìí, ọmọ Ìlọrin ni. Ẹni tí wọ́n pa Ọmọ Ìlọrin ni. Ṣùgbọ́n ní nǹkan kan tọ́lọ́run fẹ́ fi ṣe, tọ́lọ́run fi ní kásìrí tú báyìí. Ìgbà tí àwọn ọlọ́lá wa ní Murtaba
Sarkin Ìlọrin
tí wọ́n gbọ́ kínní, ó bà wọ́n nú jẹ́, ó sì ń bà wọ́n nú jẹ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ló bà bàbá wa Ìmáàmù àgbà nínú jẹ́, bẹ́ẹ̀ ni gbogbo àwọn àyímà àti gbogbo àwọn balógun láwọn kan jẹ́ àgbààgbà nínú ìlú yìí, kọ́dọ̀ fi délé àwọn bàbá wa Khalifa Àdàbíyà, àwọn bàbá Mudirul Markaz, ó délé àwọn Ṣe rí èyí tó ṣe kókó ni pé kò sí ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ yìí tí ò ní bànújẹ́.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí.
Ṣùgbọ́n a tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó jẹ́ pé eléyìí náà lálákọ̀ọ́kọ́, òun náà ló sì jẹ́ gbẹ̀yìn. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ ló kọ rọ́bítà. Àkọ́kọ́, ìdílé tí kìíní ìṣẹ̀lẹ̀ sí, a fẹ́ rọ̀ wọ́n,
Bàbá wọn kẹ́dùn.
Ká bá wọn kẹ́dùn wípé tí Abdulrahman Bello yìí tí ò bá ṣe bóyá ṣe yìí, Hafsa yìí, ìjọ tí wọ́n pa yìí náà ni ó kù.
Gẹ́gẹ́ bí kádàrá.
Gẹ́gẹ́ bí kádàrá tọ́lọ́run ti kọ fún un. Ká wá gbà yí pé tọ̀, kò sí ẹni tó lágbára lórí kádàrá. Ó sì wà nù arkanal iman antumina bilqadar khairi wa sharri. Kẹ dákun, ẹ̀yin ìdílé Hafsa, ẹ gbà fọ́lọ́run. Lẹ́yìn náà, àfàwà jẹ́ntù, mo fẹ́ kí ẹni tó bá ṣe ẹjẹ́ kọ̀mẹ́ndì ẹ̀.
Hayakumullah.
Àwọn ọlọ́pàá wa ní Kwara, Wọ́n ṣe iṣẹ́ léyìí tó ga, léyìí tó ga.
Ah, wọ́n ṣiṣẹ́.
Ọlọ́run kó bá san wọ́n lẹ́san olóore.
Àmín.
Ó jẹ́ ká máa ní àbọ̀yọ̀rí dáadáa báyìí.
Àbáyọrí. Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹta, àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ bíi ti àfáà yìí, àtàwọn tán jù lọ, àtàwọn tán bẹ lẹ́yìn rẹ̀, kán gbà yí pé nàṣíbùkà láyà fún
Ẹ àkótọ̀.
ìntọ́lọ̀ ń bá kọ fún ọ pé ó jẹ́ láyé, kò ní forú rẹ lọ sọ́dọ̀ ẹlòmíì. Gbogbo àtẹ bá wájú káà náà máa lo jẹ́ẹ̀tì ẹgbẹ́, a máa gbéra láti Ìlọrin lọ sí Àbújá, lọ kíní, lọ sí kíní Private jet.
Ní private jet tiwa.
Kí ṣe pé kó wà wá náà, ṣùgbọ́n lórí dédé bá ṣe bá tọ́lọ̀ ń ká tọ́lọ̀ ń kọ́, a sì ń gbádùn ayé.
Wà náà. Agbára bá
Kò sí pé bóyá gìrìgìrì pé ha kí ni kò sí. So a fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe irú iṣẹ́ báyìí, bọ́lọ̀ ṣe túnú àṣírí eléyìí, tẹ́ ẹ̀ bá jáwọ́, àṣírí tí yín náà ń bọ̀ wá tú.
Àmín. Àmín.
Eléyìí ń jẹ́.
Ah, Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ẹ láfikún ní agbọ́nrin bẹ̀rùn, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀gbọ́n tí bàbá wa àgbà ọlọ́pọ̀ ẹ̀wà tí wọ́n wí fún wa, gbogbo ẹ̀yin ọ̀dọ́ akànkànlá, ìṣòro tá a kọ́kọ́ kàn ní pé ọmọ tí ì parí ìdádí, ó lóun ti dà fá. Ọmọ tó sì fẹ́ parí kánàwí, ó lóun ti dà fá. Ìkìlọ̀ bíi méjì lèmi ní láàrin òun sà. Ìkìlọ̀ àkọ́kọ́ òun ni pé a gbé látọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ àfa, pàtàkì lọ́gbọ̀ àwa tá à ń jẹ́ àfa oníwàásí. Ẹ jẹ́ ń sọ pé àwa tá à ń jẹ́ àfa oníwàásí, ẹ jẹ́ a ṣọ́ra o. Ọ̀pọ̀lọpọ̀ aburú náà ń tọwọ́ wá wá lọ́nà wo ṣe rí ọ̀rọ̀ sísọ tẹ́ rí tá à ń sọ jáde yìí, pàtàkì jùlọ ẹni tọ́lọ́ ń bá gbé ọ̀rọ̀ sí lẹ́nu táwọn èèyàn fẹ́ máa dẹtí sí ọ̀rọ̀ rẹ̀ tó bá sọ, lọ́ọ́ mọ̀ pé authority ni ọ́. Bóyá fún wáàsí tẹ̀ ní wáàsí míì ju kẹ́ ẹ máa sọ fáwọn èèyàn pé gbogbo ọ̀nà tó bá gbà láyé tó fi rówó ọgbọ́dọ̀ wá ni. Ẹ ṣọ́ra o, ẹ̀yin náà ń bẹ nínú okùnfà arú tí ń ṣẹlẹ̀ yìí nípasẹ̀ pé àwọn ọ̀rọ̀ tó wúwo tó wúwo. Anabi sallallahu alaihi wasallam ó ní nahnu ma'ashirul anbiya umirna an nuhadditha an-nasi ala qadri uqulihim. Àwọn ọ̀rọ̀ tó ju ọpọlọ àwọn èèyàn lọ, social media yìí ti mú ayé di yàrá kan ṣoṣo. Orí ẹ̀ ló ti wá máìkì lọ́mọ sọ pé àfi kéèyàn wá owó. Àwọn àgbàlagbà tàná, gbogbo kéwú tí wọ́n mọ̀ tá ń bá ń ṣe wá sí ọ̀rọ̀ zúdù ni wọ́n mọ̀ sọ, ọ̀rọ̀ káráyésá káráyésá. Kìí ṣe pé òṣèlówó lásìkò tiwọn náà, kìí ṣe pé tí ó wowó náà ò sí ń gbà wọn náà, àmọ́ nítorí pé wọ́n ń fi ìráyé sá bọ́ àwọn èèyàn.
Ẹni tí ó bá tiẹ̀ wá, iṣẹ́ rẹ̀ ni ó múra sí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ọ̀dọ́, gẹ́gẹ́ bí tí àwọn ọlọ́pàá wa wí, alága gbogbo wa, ọmọ ọdún mélòó ni ọ́? Iṣẹ́ wo ló ti ṣe? Ipò wo ló ti dé? O ò ríra rẹ wò, o ò rí ẹni tó súnmọ́ ọ wò, gbèlè ẹni tó wà lẹ́yìn rẹ, ẹni tó ń wò lẹ́ni tó ga jù ọ lọ, tí ń bẹ lẹ́nu wàhálà tí ì sọ̀rọ̀ ọdún 10, 20 ọdún kó tó débi tó dé, tí wọ́n rí i pé ń lu báyìí, ń wọ báyìí, irú mọ́tò báyìí ní gùn, irú kìnìkan, irú ilé báyìí lọ́kọ́, ọ̀sán àfẹ́ bá a dọ́gba. Èyí tó fi múra sí iṣẹ́ ọwọ́ tiẹ̀. Bí ẹ bá jẹ́ àfa oníkéwú náà, iṣẹ́ kan ní iṣẹ́ kéwú, káwọn ọmọ kéwú jọ ṣègbìyànjú. Àwọn àbá wa tá à ń dákọ̀ wọ̀nyí láwọn àfa àgbà, àwọn àfa àgbà, ẹ wo irú wàhálà tí wọ́n ṣe láti pé káwọn ọmọ ó jẹ́ èèyàn. Torí dè yìí, ó kù sí ọwọ́ gbogbo àwọn àgbà tá à ń jẹ́ ọ̀dọ́, kí Ọlọ́run kí
Ẹ ṣeun, Sheikh Kamil. Ṣẹ̀ríkà tó máa lọ torí ọjọ́ ti lọ. A ní àwọn ìkìlọ̀ sí àwọn ààyè tá a fẹ́ ju ìkìlọ̀ náà sí, àbí kí n sọ yìí pé a ní àwọn ìmọ̀ràn. Àkọ́kọ́ ìmọ̀ràn wa yóò lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ̀rí pé a ti kí ọlọ́pàá lẹ́ẹ̀kan.
Kí wọ́n pé wọ́n ṣe òun tó rárí pé wọ́n ṣiṣẹ́.
Wọ́n ṣiṣẹ́. Ìmọ̀ràn wa àkọ́kọ́ ni pé ọmọ tó ṣe kínní yìí, pẹ̀lú bọ́n ṣe ṣó bọ́n ṣe bá
Àti wọ́n ṣe bá bó ṣe sọmọ ọlọ́mọ kalẹ̀ yìí.
Ó fi hàn yín pé kì í ṣe ilé ìlà lákọ̀ọ́kọ́.
Tọ́.
Kán farabalẹ̀, kán mú dáadáa.
Dáadáa pẹ̀lú ọwọ́ tó le.
Yóò lè jẹ́wọ́ àwọn ìyókù rẹ̀ tó yẹ kí wọ́n jọ ṣe irúṣẹ́ yìí.
Ọ̀rọ̀ kù lẹ́nu ẹ̀ tí ó sọ.
Ẹ̀ẹ̀kejì, yóò lè jẹ́wọ́ àwọn wo ni wọ́n wá ń ra ẹran èèyàn Lọ́dọ̀ rẹ̀.
lọ́dọ̀ rẹ̀. Àwọn onígbésẹ̀ yìí fún wọn.
Torí lópin ìgbà tí àwọn bá sì ń bẹ láwùjọ wa yìí, a kàn ro àrúgbó ní o, a kàn wo níwò yìí pé eérú ti bu iná mọ́lẹ̀, tátẹ́gùn bá dé tó bá gbé eérú, wàhálà ní ọ̀dàlẹ̀.
Iná tó ta.
So ó jẹ́ mọ̀ràn wa sọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí pé kẹ́ dákun, iṣẹ́ yín ni àníkọ́ yín.
Ẹ sì máa ṣe.
Ẹgbẹ́ bá wa tọpinpin àwọn wo ni wọ́n jọ ń ṣe, yóò jẹ́wọ́. Ibo ni wọ́n ń tà á sí, yóò jẹ́wọ́.
Gbogbo ẹni tó bá léwu kó jẹ́.
Ẹ má bu ẹnì kankan láṣìírí lórí eléyìí. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì, a fẹ́ fún àwọn judiciary wa nímọ̀ràn.
Àwọn ilé ẹjọ́ wa.
Ilé ẹjọ́ tí wọ́n bá gbé lọ, ọ̀dọ̀ adájọ́ tí wọ́n gbé lọ.
Bẹ́ẹ̀ni, torí tá a bá ní táwọn ọlọ́pàá ṣe, wọ́n tún kọ́ gbé débẹ̀ wọn.
Irú case yìí kì í ṣe case tá a sọ di ọdún 1, ọdún 2, ọdún 3.
Ẹ̀ náà ní
Gbogbo ẹ̀rí tẹ́lẹ̀ ní ẹ̀ máa wá káàkiri.
Ló ti pé yìí.
Evidence ti wà pé òun ló ṣiṣẹ́ yìí.
Ẹlẹ́sẹ̀ sì jẹ́wọ́ pé lóòótọ́ lòun gé e.
So tó bá wá rí bẹ́ẹ̀, one, a fẹ́ kí ẹjọ́ yìí wá kó má pẹ́ tẹ́fi dájọ́. Ẹ̀ẹ̀kejì, gbogbo ìdájọ́ tẹ́ bá fún àti ìdájọ́ ti ṣẹ̀ríà ni o, àti civil law ni o, ẹni tó bá pààyàn ká pa ni. Bàtí irú ọ̀nà tí ọmọ yìí pa arábìnrin yìí, ó kó nira bá a. Bóun náà bá tẹ̀ kú, àrò adájọ́ tí ó bá dájọ́ náà kó kó ìnira bá arákùnrin yìí, kó jẹ ìrora, kó jẹ ìnira.
Mi jẹ.
Ẹ wo láìpẹ́ yìí ní Gombe, wọ́n dájọ́ kan bẹ̀. Adájọ́ ẹ̀ ní ẹni báyìí, òun fún ní iye ẹ̀wọ̀n báyìí, torí pé kí ni, ó gé ẹnìkan lọ́wọ́ lọ́rùn ọwọ́. Ó fún ní iye ẹ̀wọ̀n báyìí. Ó wá ní kì í ṣe ẹ̀wọ̀n nìkan, ó ní kó tó wẹ̀wọ̀n, déédéé ọrùn ọwọ́ ọ̀tún tó gé ẹni òun kan gé tiẹ̀ náà, Kan ṣe àlọ́jù sẹ́wọ̀n.
kan ti rí.
Irú ìdájọ́ tá a nídìí nù, kó má já sí pé ọ̀dà ẹ̀ lọ́pa ẹ bò láṣìírí nù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó jẹ̀rora kú. Èmi kàn sọ gẹ́gẹ́ bá àpèjúwe ni o. Lẹ́nìí wọ́n gé ọwọ́ ọ̀tún rẹ̀, kán gé ọwọ́ ọ̀tún, kán gé ẹsẹ̀ òsì, kán wá filẹ̀ bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, kán tún wá gé èyí tó kù náà, kó wá kú gbunduku, kó máa jẹ̀rora fá títí kó fi kú. Àwọn tó bá kù lẹ́yìn, wọn ó tara rẹ̀ kẹ́kọ̀ọ́, wọn ó sì jìnnà pé ayé èèyàn ló ṣe ẹ̀sìn báyìí, ló sì jẹ̀rora kú báyìí.
Léyìí tí wọ́n sì ní í ṣe ń bò ń kẹ́lẹ́.
Gbogbo ìdájọ́ tí ó bá wá, ẹ dákun, ẹ má ṣe bóun kẹ́lẹ́.
Tó gba
Torí pé gbogbo ayé, agaga ìlú Ìlọrin, à ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pé kò sínú àṣà Ìlọrin, kò sínú ṣe Ìlọrin.
Kò sí Ìlọrin rárá.
Ẹ̀sìn Ọlọ́run ni ibi à ń lọ join gang káàkiri.
Ẹgbẹ́kẹ́gbẹ́.
Tó ká gbà yìí pé ee ìta wá ti fẹ́ léyìí pé ìta ṣe kínní àádọ́ lówó lógìkì, òun ló sun débẹ̀. Àwọn òbí, ẹ dákun, ọmọ wa ń lọ lékéwú, ọmọ wa ń lọ léèwé, ọmọ wa ń lọ kọ́ṣẹ́, àkànfẹ́ ọlẹ́kùn dúkù, ẹja mọ ní ta máa bá wọn sọnù lé. Tába ti kásùbà tán, ká pè wọ́n sí round table, Ká bá wọn sọ̀rọ̀, ká fún wọn ní ìrírí ayé.
Ká bá wọn sọ̀rọ̀. Irú ọmọbìnrin yìí náà tó pè lórí fóònù tó sì ti yá lọ báwọn náà.
Ẹ ó lè má jojú lásán.
Ọ̀rọ̀ kan lẹ́tún sọ̀rọ̀.
Ó lè má jojú lásán.
Ọlọ́run lọ́mọ tó fi pè é.
So
Wọ́n ní orúkọ gbọ́n ní padà kò dúró jẹ.
Níkànnì, a fẹ́ fún ìjọba wa náà nímọ̀ràn.
Mádàlá látòkè.
Àgàgà ìjọba wa tó wà lókè, wípé ihun tó ṣẹlẹ̀ yìí, ihun tó bà nínú jẹ́ ni, ṣùgbọ́n gbà míì tẹ́bi bá pààyàn, tẹ́bi bá pààyàn, èèyàn lè ṣe tí ó wùyàn láti pé kéèyàn ṣe.
Púpọ̀. Àbí kó sì sí inú rò.
Irú pọ́lísì tá ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, a dúpẹ́ lórí àwọn kọ̀ọ̀kan tẹ̀ ń ṣe. Ọlọ́run bá yóò san yín lẹ́san, sì mọ̀ ṣàlékún mọ̀nà rẹ̀ fún yín.
Àmín.
Ṣùgbọ́n pọ́lísì yìí pé welfareism, ẹ gbọ́dọ̀ fi sínú ètò ìjọba yín.
Ìjọba yín.
Bó o ní aráàlú ìdẹ̀kùn ó ṣe dé bá wa.
Kó lára ó ṣe dẹ kálukú.
Ẹ fi kúnnú ètò ìjọba yín. Ká ní a máa lo capitalism, kíjọba sá ti ró, kíjọba sá ti ró, tí aráàlú sì ń jìyà, tó jẹ́ pé gbogbo kinní yìí náà látara aráàlú náà ni. Kò sí bí irú àwọn nǹkan kí nǹkan yóò ní máa bí ó ṣe ní máa ṣẹlẹ̀.
Yóò jẹ́rú èyí náà tó irú mi.
Ẹ dákun, arọ̀ yín ni, ẹ bá wa dẹwọ́ kinní yìí kí ara dẹ aráàlú. Ìgbà tí àwọn bàbá ìmọ̀mọ́ àgbà tá mú wa lọ sí Dubai, so àwa fẹ́ wọ store kan, ẹni tó gbé wa, ó kàn òun náà ló mú wa lọ. Àwa jọ wọnú store, wa paná mọ́tò, mo wá ń bá a sọ̀rọ̀. Àwa lò tó nǹkan bíi 30 sí 40 minutes. Dédé bá ṣe bá mọ́tò náà ni mọ́tò sì ń ṣiṣẹ́ lọ.
Ẹ dákun, ṣé wọn ò fowó rẹ̀ pọ́nbẹ̀ ni?
Mo ní kí ló dé ó paná? Ó ní kí lòun fẹ́ paná fún?
Paná fún.
Mo ní kò sí àwọn olè ń bì ní. Ó ní kí ni yọlé?
Olè.
Ó ní gbogbo ojú sánmọ̀tẹ́ rí yìí, wọ́n ti dẹ̀ nǹkan sí, kò síbi tó gbé mọ́tò òun lọ tí wọ́n ní mọ́ nítorí tí wọ́n ní mọ̀. So Ẹ dákun, arọ yìí.
Kámẹ́rà mẹ́ gbogbo ẹ̀. Ìdẹ̀kùn sì bá wa lérí epo débi pé owó tí ó fi rà ò ní lára.
Arọ ẹ̀yin ìjọba wa, ẹ bá wa dẹ́ kí economy wa kó favour aráàlú, kí security yẹn kó tún á tight jù báyìí lọ.
Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run. Ìjókòó tààrọ̀ yìí ní ìjókòó Rabitatul Ulama li Himayati Turathi Ìlọrin al-Islamiyyi, League of Scholars Protecting Ìlọrin Islamic Heritage. Gbogbo àwùjọ àti àpapọ̀ àfà tá mójútó ìdẹ̀kùn àti ìdẹ̀rùn Ìlọrin àti iṣẹ́ àwọn bàbá wa kọ́mọ́ bàbà bàjẹ́. Ara ẹ̀ náà ni ìtàtúrẹ́ ìjókòó yìí ló kọ́ gbogbo rọ́bítọ̀, gbogbo ẹ̀yin àfà lápapọ̀, akéwù wa pé àkúgbà fọlọ́run, àkú sùúrù, torí pé oríṣiríṣi ọ̀rọ̀ ní káàkiri, oríṣiríṣi àbùkù náà fi ń kan àwọn àfà. Bẹ́ẹ̀ ni ọmọ òsèlú máa kó gbogbo bá ìyá rẹ̀. Káwa náà ká múra sí àdúrà, ká sì tẹlẹpẹlẹ mọ́ láti máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ káàkiri gbogbo bíi. Torí ìdí èyí, Ọlọ́run kó dákun kó bá ọ̀rọ̀ àwọn tó bí ọmọ yìí, kó bá ọ̀rọ̀ wọn lójú, ọmọ náà kó bá tẹ̀ sáré fẹ́ rere, kó dákun kó má jẹ́ káwa náà kárí wẹ̀ ọ̀là. Àmín. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum wa li jami'il muslimin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.